Àwọn aṣojú gómìnà wa pé wọ́n kú ìbánikẹ́dùn. A dúpẹ́ pé ẹ̀yin náà ẹ feel fún wa, nítorí ẹ̀tọ́ yín, nǹkan tó yẹ kẹ́ ṣe náà nìyẹn. Àwa tẹ̀ ń darí, tí wọ́n bá kó nǹkan síbi kan, èèyàn gbọ́dọ̀ máa yẹ̀ wò, kí ló ṣe àwọn nǹkan yìí, kí ló ṣe àwọn nǹkan yìí. Eléyìí ẹ fi júwe pé ẹni dáadáa àti pé ẹ lákàkún wa, òun nìkan tẹ́ ṣe. Ọlọ́run bó bá kún yín lọ́wọ́, Ọlọ́run bó bá ṣe dáadáa fún yín. Ọlá tí tóbi Ọlọ́run. Ẹ bá kí gómìnà, ẹ bá gómìnà náà pé wọ́n ṣeun, wọ́n ṣeun, wọ́n ṣeun. Ọlọ́run bá kí wọn jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun sá. A dúpẹ́ fún Ọlọ́run, adẹ̀tọ̀ káàtì gẹ̀ fún Adéwálé wa, Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Nǹkan tí ó ṣẹlẹ̀ yìí, tí wọ́n bá jẹ́ ojúlówó ọmọ Ìlọrin gangan, ọmọ ọkọ̀ Ìlọrin, ó gbọ́dọ̀ jẹ́ ìbànújẹ́ fún láti jọ́ kíní ti ṣẹlẹ̀ tá a ti gbọ́. Lóòótọ́, ọmọ lè sọnù, ọmọ lè kú, àmọ́ ọ̀nà tọmọ yìí gbà lọ, tí wọ́n bá jẹ́ ojúlówó ọmọ Ìlọrin gidi, ó gbọ́dọ̀ jẹ́ ìbànújẹ́ gidi, ó gbọ́dọ̀ jẹ́ ìbànújẹ́ gidi, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kìí ṣe nǹkan tó já sí wípé èyí tó ń ṣẹlẹ̀ ń lù wá. Ẹ wá gbogbo àwọn èèyàn bó ṣe máa gbé káàkiri ojoojúmọ́ làwọn èèyàn ń ṣerúkọ báyìí ní gbogbo olúbomi tójoojúmọ́ ni. Tọ́ bá máa wọn kan lé ní ẹ tó àlùmí lọ́la, ẹ bá tó àwọn kan lé, àmọ́ ní tí wọ́n mú àwa sí kò ń ṣerúkọ báyìí nílẹ̀ yìí. Ní tó mọ tiwa sí, òun wá ní tiwa yìí ló fi ṣe kí ni, ló fi gbalẹ̀, ló fi dàbẹ́ nígbà bí kan yóò ṣẹlẹ̀ rí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, ní tí ò ṣẹlẹ̀ yìí náà ni, nítorí tí nǹkan bá ti ṣẹlẹ̀, tẹ bá bá nǹkan kan níbi tí ò ti yẹ kẹ́ bá, yóò dàbí tuntun ni. Àwa fi àsìkò yìí a fi bá bàbá wa àgbà àbáyín kẹ́dùn, nítorí kò sí nǹkan kan tá a lè sọ fún yín. Bàbá ọmọ, kí la fẹ́ sọ fún bàbá ọmọ? Àbí kí la lè sọ pé a fẹ́ ṣe fún lórí kí ni condition yìí? Kí ni a lè sọ pé a lè ṣe fún? Kò sí nǹkan tá a lè ṣe fún, àfi Ọlọ́run ọba tó ní èní tí ó ní ọ̀la, òun náà ni kó bá wa sọ ẹ̀san tó dáa fún wọn.
Fún àwọn òbí
Fún ẹ̀hún, fún bàbá àti ìyá tó bí, àti gbogbo àwa tá à ń lérò pé a rí àǹfààní látara ọmọ yìí. Àfọlọ́run ni kó bá wa di fún yín. Ọlọ́run ọba yóò bá wa ṣàánú yín. Àmọ́ Ògo Ìlọrin, àwa wábí ilé nítorí pé iṣẹ́ ta gbé lọ́wọ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì là ń ṣe àfọramọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwa fi jáde ìpè báwọn bàbá àná ṣe ṣe, bọ́ ṣe bá lù, bọ́ ṣe ṣèlú. Nígbà táwa dé bá wọn, òun náà ni nǹkan fi rọ̀ fáwa báyìí. Nígbà táwa rí pé nǹkan míì ó ti fẹ́ máa jẹ́ nǹkan àjòjì tó fẹ́ máa wọ̀lú, òun làwa fi dúró, làwa fi kóra wa jọ ládẹ̀ lọ bá àwọn tó jẹ́ àwọn bàbá wa. Nǹkan táwa fẹ́ dúró fún ni o. Àwọn bàbá àná wọ́n ṣe dáadáa, ẹ̀yin náà gẹ̀dẹ̀ ń ṣe dáadáa, àmọ́ àwọn míì tó já sí pé àṣìṣe ń dìde yìí, nǹkan míì tó fẹ́ máa wọ̀lú, àwọn ò sì nígbà, nítorí a gbọ́dọ̀ ṣàbòsí àwọn àná, nítorí àwọn tó ń bọ̀, nítorí àwọn yóò ṣàbòsí wa. Àwa náà gbọ́dọ̀ ní gbogbo bàtà náà bá padà lọ jíṣẹ́ fún wọn, káwa náà ríṣẹ́ jẹ́ pé a ṣẹlẹ̀ dáadáa. Ìyẹn làwa fi dúró ní Ògo Ìlọrin ló fi dúró. Orúkọ yẹn kọ́ lè jẹ́ kan bákan, kì í ṣe pé orúkọ fáàrí. Nǹkan táwa gbájúmọ́ nìyẹn. Irú ogun wo ni ó kọjú sí Ìlọrin? Àwa rédi láti fèsì ogun náà. Kì wá ṣe yẹn nìkan, gbogbo àwa náà tájọ́ mọ́ Ìlọrin, táwọn káàkiri, táwọn ṣe bí ti gbogbo àwa náà láti ṣẹ́kì ara wa. Gbogbo ìbàjẹ́ tàbá mọ̀ pé eléyìí ìkan ìbàjẹ́ ni, káwa náà láti ṣẹ́kì ara wa, láti bára wa fà á yípe eléyìí kò gbọdọ̀ jẹ́ nǹkan tó ṣẹlẹ̀. Àbálọ́wọ́ àwọn àgbàlagbà, èyí tó bá gbọ́, tá bá sọ fún kọ̀kọ̀, tó bá gbọ́, nítorí kọ́lọ́run gba náà kó tó fìyà jẹ yẹn, ìkìlọ̀ làwọn kọ́ mú wa. Èyí tó bá ti wá gbọ́, àwa ńláńlá sí ẹ̀ pẹ̀lú gbogbo ẹbí ẹ̀, pẹ̀lú gbogbo rẹ̀, láwọn kan tí Ògo Ìlọrin àti ìdàgbàsókè Ògo Ìlọrin, ìdàgbàsókè ìlú ní táwa dúró fún nìyẹn. Irú nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, iṣẹ́ tiwa nìyẹn. A ti ṣe àwọn iṣẹ́ kan tẹ́lẹ̀ nípa pé àwọn kan tó fẹ́ máa dojúkọ Ìlọrin, gbogbo àná lágbọ́rọ̀ ẹ̀ ta fèsì wọn. Kò dẹ̀ sí nǹkan méjì náà ni wípé irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló kó bá bàa ṣẹlẹ̀ ni. Nígbà tó bá ti di pé wọ́n fẹ́ máa bọgbá, wọ́n fẹ́ máa bàwó, tó bá ti wọ̀lú, báwo ni irú àwọn nǹkan báyìí ṣe ní ṣẹlẹ̀? Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọnu àwọn èèyàn, àwọn ẹlòmíì mú wa lóní kiri bọ̀tí káà lọ làkọjú sí nǹkan táwọn protect nìyẹn. Nígbà bá ti di pé wọ́n bọgbá, wọ́n bọ̀ṣun, wọ́n bọgbá, wọ́n bàwo, wọ́n bọ gbogbo bàbá sásùn, irú àwọn nǹkan tí ó padà tí ó bá rí nǹkan mìíràn, wọ́n lè sọ pé nǹkan tó fẹ́ gbà ní tó wá di pé àwa náà lọ máa padà máa fi ṣe kan ètùtù tí wọ́n ṣe yẹn. Èyí táwa fi dúró lónìí ẹ̀ pé láyé lójú ayé títí wa báyìí, táwa wà báyìí o, kò ní ṣẹlẹ̀ táàdì nígbà ìyẹn táwa dúró fún nìyẹn. Eléyìí tó wá wà yìí, àwa náà ti dúró. Gbogbo ibi tí ó yọrí sí agbọ́dọ̀ rí ìdájọ́ kíákíá dẹ̀ ni, ìdájọ́ kíákíá, nítorí kò ṣe pé tí nìkan o, nítorí pé àwọn ọmọ ibi tí ó tún kàn ẹgẹ́ bí ẹ̀sìn, ìdájọ́ kíákíá ni. Tí ìkan bá ṣẹlẹ̀, ìkan lè ṣẹlẹ̀, àmọ́ èyí tí ó fi ń dájú tó bá jẹ́ ẹ̀ka burú ni kí nǹkan tó bá jẹ́ ẹ̀ka burú, àbí kí àwọn èèyàn, káwọn èèyàn tó bá bọ̀ lẹ́yìn kọ́ fi ṣe kíni, kọ́ fi ṣe àríkọ́gbọ́n. Kò ní ṣègbà tó bá lọlẹ̀ tán táà ní mọ̀ ìpẹ́ kíní kan wọ́n padà ṣe bá no. Ọgbọ́n Ìlọrin ti dúró fún yín àti kó lọ́yà tó máa bá dúró afẹ́ tójú bọ̀ bàbá tí kò bí sí àlọ́ sí ọ̀dọ̀ police, ọ̀dọ̀ police headquarter.
Fẹ́ dúró láti bá yín ṣe Gbogbo kò wá ṣe ọmọ yẹn nìkan, nítorí tó ṣe yẹ kì í ṣe iṣẹ́, kò í ṣiṣẹ́ iṣẹ́ òun nìkan, kì í ṣiṣẹ́ òun nìkan.
Gbogbo àwọn tó bá wà lọ́dà rẹ̀ kí wọ́n.
Ẹ dákun, kò í ṣiṣẹ́ òun nìkan, yóò ní àwọn tó rẹ̀. Ẹgẹ́ tí ọ̀tọ̀ ní kọ́kà nǹkan míì mọ́yàn lọ́wọ́, bóyá nǹkan tó gbẹ wọ́n lọ wú sáré, ọ̀tọ̀ nìyẹn. Àmọ́ kí ló wá mú kí ló bó ṣe tó yẹ Ẹgẹ́ tí bẹ́ẹ̀ sì tí ò dákọ́ ká mọ́yàn lọ́wọ́, ẹgẹ́ tí bẹ́ẹ̀ sì mo ti eléyìí, kí wọ́n wá mú odidi èèyàn tí wọ́n bá jẹ́ aláàánú èèyàn gẹ́ ní ara, ẹgẹ́ tí bẹ́ẹ̀ ìjẹ́ ẹran gẹ́gẹ́ kí wọ́n tó lè dú ẹran, ẹgẹ́ tí bẹ́ẹ̀ kò yẹ kó ṣèyàn ní gírì pé ìjẹ́ mi tó wà láàárín kan ló wà ní kí wọ́n wá mú odidi èèyàn.
Bí ti lágbára eléyìí tún.
Gbogbo èyí tó mú wá yẹn, asthma ń ṣe ẹjọ́ tí asthma máa ń ṣe yẹn, the next thing gbọ́dọ̀ tó bá kú ṣẹ́ni ẹ bá gbọ́sẹ̀ tí bàbá tẹ̀wọ́n jẹ, ṣé the next thing òun wá ní kọ́pì sísẹ̀, ṣé the next thing ní nǹkan tó wá bí sẹ̀, ṣé gbogbo yẹn kò sí àwíjàre kankan lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ibi tó bá dẹ̀ máa jẹ́ ó bí gbogbo tó bá wà lẹ́yìn ẹ̀ àrẹ́dì láti dúró sí. Àwa ti wá dúró lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, nítorí pé tó bá pọ̀ nìkan ní ìkẹyẹ bá ṣẹlẹ̀, tó bá di pé wọ́n ṣe pé kinní kò ní jẹ́kọ̀ọ́ dáadáa. Àní gbogbo àwọn tó bá kàn nínú yẹn, a gbọ́dọ̀ ṣe kinní, a gbọ́dọ̀ ṣe A gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀.
Iṣẹ́ tọ̀.
Nítorí kíni? Nítorí ààbò àwa tó kù náà, nítorí pé àwa náà tí nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, àwa náà safe mọ́. Títẹ̀ nìkan ló ṣẹlẹ̀ yìí, ta ló mọ ọmọ ẹni tí wọ́n máa mú lọ́la? Ọlọ́mọ ẹ̀ka burúkú kan wá. Gbogbo alẹ́ lọ́lọ́bìnrin tó lọ school, gbogbo àwọn kò ní ìpẹ́ àní wọn mọ́nú abẹ́ oníkálukú wọn náà lọ káàkiri ni. Tí wọ́n bá sọ pé eléyìí ìkan tí ò kàn ẹ́ nì, ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ sì tó bá sọ pé eléyìí ò kàn ẹ́, ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, èyí tó máa wájú bẹ́ẹ̀ lọ, ó lè padà wá ṣẹlẹ̀.
Jazakumullah. Ó lè wá kàn Alhamdulillah.
Ọlọ́run ọba kò ní jẹ́ kí aburú ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín Allah.
A mọ nǹkan tó ṣe, a mọ bó ṣe ń dùnyàn sí. Kójà bó jẹ́ nǹkan ọ̀sìn tíyàn sìn tó bá kú, tí ò jẹ́ pé wọ́n ló fẹ́ mú, ló fẹ́ lò fún ara ẹ̀, ló fẹ́ jẹ́ ni, yóò káyàn là.
Ọlọ́run bá wa sọ.
Àwa sọ pé ó di ọmọ.
Ọmọ.
Àdúró ti nǹkan tó ṣẹlẹ̀ sí ẹni kọ́kọ́ ló ṣẹlẹ̀ sí gbogbo wa ló ṣẹlẹ̀ sí o. A jẹ́ ti dúró lórí ẹ̀. Ọlọ́run bó dẹ̀ kún wa lọ́wọ́ lóògùn tọ́lọ́run. Gbogbo bá ṣe ń lọ, àwọn information tẹ́yìn bá ń gbọ́, àgbà nọ́mbà yìí, a sọ fún ibi táwọn náà bá ń gbọ́ alátijọ́, a gbọ́dọ̀ mọ̀ ní kíákíá náà dẹ̀ ni.
Jazakumullahu khairan.
Ìjọba yẹn bóyá jẹ́ nìyẹn.
Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀, bàbá Bariga.
Àmín.
N tí a fi ń jẹ olórí sí òun náà ni tí ẹ̀ ń ṣe yìí, ìwúlò yín náà ni ẹ̀ fi hàn ayé yìí. Ọlọ́run mọ́sá bá wa san yín lẹ́san rẹ̀. Nínú àwọn tí a bá pàdé níbí tí a gbọ́dọ̀ mọ́ kí àwọn náà ni chairman.
National Youth Council of Nigeria, Ali Nasiru Baba, ó wà ní kalẹ̀ pẹ̀lú àwọn èèyàn rẹ̀.
Ṣẹ́yìn náà ni, masha Allah.
State Chairman, National Youth Council of Nigeria, Kwara State Chapter.
Masha Allah.
Ń jásí pé ẹgbẹ́ tó wà lọ́tọ̀, ìjọba yà lọ́tọ̀ àti Kwara ń ṣe àṣojú gbogbo ọ̀dọ́ àtẹgbẹ́ ọ̀dọ́ ní Kwara State. Èmi wá jọmọ Ìlọrin tí ó yẹ kóun ló ṣàkóso gbogbo ọ̀dọ́ Kwara.
Alhamdulillah.
Láti bàtà ti gbọ́rọ̀ yìí, ó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ tó ráwa nìkan ṣe, àwa ọ̀dọ́ nìkan ṣe. Tábà fura sí gbogbo aburú tí ń ṣẹlẹ̀ púpọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta ní Ìlọrin tí ò sí tẹ́lẹ̀, ọ̀dọ́ náà ní jẹ́yà rẹ̀ jù. Ìkan bẹ táwọn yanjú lọ́tà àti ìrànràn táwọn ọlọ́pàá pa sí custody wọn ní police headquarter. Àwọn bẹ́ẹ̀ táwọn ran lọ́wọ́ táà ti ìran tán, láburú ńláńlá lè tún ṣẹlẹ̀ sáwọ̀dọ́ ní Kwara. Ó jẹ́ ohun ìbànújẹ́ fún wa púpọ̀. Àwa wá lónìí láti wá kẹ́dùn pẹ̀lú akẹgbẹ́ wa tí ó lè ṣẹlẹ̀ sí àtàwọn ẹbí rẹ̀. Ìpele yìí jẹ́ nǹkan aburú púpọ̀ tó burú jáì. Kọ́lọ̀bà kó má sábà wa léwọ́ aburú yìí. Ọlọ́run bá wa rọ àwọn òbí lójú. Ọ̀ wá fi ń ṣe ìdánilójú wípé pẹ̀lú ògo Ọlọ́run, ẹlẹ́sìn òní ọlájì ẹ̀ṣẹ̀ rẹ̀.
Ẹ pa Ọlọ́run.
Àwọn ọ̀dọ́ wa fẹ́ gbégbèsè, á protest, á sì gba ní rárá tó kàkọ́ lọ́la fẹ́ ànílọrin. Á protest kan ní issue tó wà on ground báyìí tayọ kárí ìdájọ́ tó tọ́ àtàwọn tó wà nídìí ẹsẹ̀ yìí. A ti kọ lẹ́tà sí governor, àti gbé oríṣiríṣi ìgbésẹ̀ tá a fẹ́ kí ìjọba sí lórí ẹ̀. Nínú ẹni àwọn àbáwá Amẹ́ríkà náà ti yanjú láàrẹ̀ náà ti sọ yìí láàrẹ̀ pẹ́ta sọ fún ìjọba ni pé open judgement là ń fẹ́, àfẹ́ ìdájọ́ kọ̀rọ̀, ìdájọ́ tó pé gbogbo ayé orí tí wọ́n bá ń dájọ́ òun báyìí, tó yẹ pé media ó gbé ibi tí wọ́n bá ti ń dájọ́ òun, tí gbogbo ayé máa rí ìdájọ́ òun, tí ò ní sí pé àbí wọn ò dá ṣe ara kan tá a recommend fún ìjọba nù tó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Látara bẹ́ẹ̀, ìgbésẹ̀ tá tún gbé, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àfà, a ti recommend fún ìjọba ife àfà tí ò bá ti níṣẹ́ lọ́wọ́, kíjọba máa gbé. Tó bá ní sí àfà lójòkó tì tó ò níṣẹ́ lọ́wọ́, kò sí ti ń jẹ́ sí àfà ẹ̀fín kó bá ń lu wa ni. Àfà tó bá ti níṣẹ́ lọ́wọ́, àwọn ọ̀dọ́ Kwara sí aláàfaramọ́. Tó bá jẹ́ àfà ọ̀gbọ̀rọ̀ níṣẹ́ lọ́wọ́ tàbí kò nílé kéwú. Tẹ́ẹ̀ bá ti nílé kéwú, ti níṣẹ́ náà nù, tó ti nílé kéwú nù. Tó nílé kéwú tó sì níṣẹ́ lọ́wọ́, definitely àbúrú ló ń ṣe.
Má pera rẹ láfà.
Má pera rẹ láfà, tó ló ń bà wá lẹ́mìí jẹ́ púpọ̀, ẹsẹ̀ ń bà lọ́rin jẹ́ púpọ̀. Kódé èmi tí mo jọ́ ọmọ lọ́rin yìí, láàrin àwọn yòókù tó jẹ́ school tó jẹ́ outside Ìlọrin, tó jẹ́ other local government, nǹkan náà jẹ́ ìkan ìbànújẹ́ fún mi ìpè ìlú mi ní ti ń sẹ̀rọ̀ ọmọ lọ́rin West mi, bàbá kò wọ̀ lóde ọmọ ọmọ bẹ̀ ni mí, ìkan ìbànújẹ́ lọ́jọ́ pọ̀ tó wá fásitì yìí àfihàn yín. Ẹ dákun, mọ́sà ṣe sùúrù. Yàrá báyìí sọ àánà kó mi àlọ́ police station yẹn ipe afẹ́ mọ bí ọ̀rọ̀ yóò sì máa lọ dé India, ọba sẹ́nu kó máa fún wa ní àbọ̀ rẹ̀ lójoojúmọ́ láwọn report police station pẹ̀lú ògbọ́n a sì máa fún yín lábọ̀. Ọlọ́run ní dààmú ẹ̀ bá dúró tì, masha Allah.
Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀, àbálkọ́lá nàbì. Ẹ dákun, kí bàbá kí wọ́n tó ṣàdúà fáwọn fámìlì Hafsọ, mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá àbí ẹnìkan nínú ẹbí tí ó gbẹnu sọ̀rọ̀.
Ǹjẹ́ àárẹ̀ kan bẹ tí ń ṣe Hafsat tó tọ́? Torí nínú tí a gbọ́ nínú interview tí wọ́n ṣe fọ́kùnrin yìí, ayé òde tó ń sọ jáde báyìí, nínú tí ó wí ni wípé ó ló ní asthma.
Ẹ ṣé gan. Adúpẹ́ fún yín, Ọlọ́run bá adúpẹ́ fún yín. Ọmọ wa o, Lawal Hafsa ò ní asthma. Nígbà tó wà ní kékeré, ní òdodo ọ̀rọ̀ rẹ̀ díẹ̀, kódà mo wà ní school gbà yẹn, ó sì ní wàhálà tí àwọn tí wọ́n jẹ́ àwọn òbí mi àti ìyá rẹ̀ àti gbogbo àwọn family lápapọ̀ tí wọ́n ṣe lórí ẹ̀. Ọlọ́run sì bá wa tọ́jú ẹ̀. À ń rè títí tẹ́ ẹ bá rí ẹ lè mọ̀ pé nǹkan kan ṣe rí, ẹni tó bá rí ẹ lè mọ̀ pé nǹkan kan ṣe rí. But ṣe mọ̀ pé tí nǹkan bá ń lọ báwọn, ìgbà míì ó ṣeéṣe kí èèyàn tó ní recurrence. So later àṣà padà rí pé ó ní bíi gírí ọmọdé, so wàá wá ń gbé lọ sí hospital. At least tí ń lóògùn ẹ̀ tó ti ń lọ sí hospital nísìn almost 2 years now, kò sọ láti gbà tó ti bẹ̀rẹ̀ títí dijọ́ tó kó onú ilé lọ́dọ̀ wa ń bì ní oògùn tó ń lò sí wà nínú pọ́sẹ̀. So mi pé dídébẹ̀ ó ti lo tàárọ̀, tó bá lò láàárọ̀ á lò lálẹ́ ṣẹ́gẹ́ tí ń sìn, tó bá dẹ̀ ti lò, kò sí nǹkan kan. Record ẹ̀ is with them at the UITH. Ṣe pé gbogbo ìgbà tí wọ́n bá láwọn nídìí ẹ̀, ẹ̀ ní sùúrù, gbogbo ìgbà táwọn bá láwọn nídìí ẹ̀, á provide ẹ̀. Lẹ́yìn bẹ́ẹ̀ ìgbà ẹ̀hẹ́n tọ̀
Tó bá rẹ̀
ló jẹ́ra ẹni ló jẹ́ra ẹni.
Ẹ sọ̀rọ̀ láti bò. Sọ́lá Ànábì Karim.
Ẹ dákun, a sì fẹ́, ẹ dákun, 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 ẹ dákun.
Naam.
Sọlá Ànábì Karim. Ẹ dákun, a dúpẹ́ fún bàbá Bariga tí wọ́n bá kẹ́dùn bá a ṣe wà báyìí. Ọlọ́run nìkan ló lè fìdùnnú rọ́pò ikọ̀ mọ̀ fún wa. Ṣe rí bí ọ̀rọ̀ rẹ̀ ṣe jẹ́ náà ni jáde rẹ̀ náà sọ yẹn, ṣùgbọ́n nínú àlàyé tí bàbá Bariga ṣe tó já sí pé ní mo fẹ́ fi àfikún, mo fẹ́ ṣe àfikún rẹ̀ kẹ́ ẹ fi mọ ìgbà tó ti ó ti karabọ iṣẹ́ ṣíṣe yẹn tipẹ́, kì í ṣe pé tó máa yin aláwọ̀kọ́. Tá a bá sọ pé bàtà wíwọ̀ obìnrin, ọ̀tún àtòsì, ẹsẹ̀ ọ̀tún àtòsì 12 ni wọ́n bá nulẹ̀ rẹ̀. So tí ọmọ wa yìí ẹlẹ́kẹtàlá, so kẹ́ ẹ fi mọ irú iṣẹ́ tẹ́ gbéra ní tẹ́sí lórí ẹ̀ ni.
Masha Allah.
Kéèké máa rò pé àbí tó máa yẹ láwọ̀ kọ́ tó wájú pàṣẹ ẹsẹ̀ tó rárá. So ó ti ń ṣe iṣẹ́ yẹn tipẹ́. Ẹ dákun torí tọ́lọ́run.
Ẹ ṣeun.
Iye ìdájọ́ òdodo la fẹ́. Iná ẹ̀ ni kọ́lá ìdájọ́ pẹ́ ọmọ ìgbẹ́nu rẹ̀ ọmọ fi dùn lálẹ́ kàmẹ́ fún àwọn òbí mi sì gbèsè lórí mi. So ẹ jẹ́ bó ṣe sọ àwọn àdìgbò tó lábàrá.
Tani ní kó ṣàdúrà fún wa? Babalágbójì, Babalágbòrò, bismillah, bá ṣàdúrà fáwọn òbí ọmọ yìí.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ọlọ́run o, sẹ́ni gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀, ìsájà àjálù aláyẹ́sítà yorùbá náà sáà dáwà aláyẹ́sítà gidi wọn lásìkò ẹ̀dá bá tó tòótọ́ yọ lọ, àmọ́ ọlọ́mọdé abọ́jọ́ bú lọ ni orí burúkú tí Ọlọ́run ó sì ní Ọlọ́run sì jẹ́ ó ṣe kalẹ̀, torí pé àwọn àgbàlagbà máa ń pòwe kan pé gbogbo èèyàn láyé orí ẹnìkan nìyẹn máa ń ṣẹ́jọ́ padà wá àwọn ọ̀hún àwọn kan tó ti ṣe jàǹbá fún ló tún náà sí rẹ̀ bí eléyìí. So sẹ́rí ìtí bàbá sọ yìí, bàbá yìí sì wà lọ́wọ́ dààmú. Ẹgẹ́ tí báwọn nísìn, bàbá yìí wà lọ́wọ́ dààmú. Kò sí ta ní bẹ láyé tí ó sọ pé kọ́ rẹ̀ hùn, kálukú ń da tiẹ̀ bóra ni. So tẹ́ bá tẹ̀ wá sọ wípé ọ̀rẹ́ tọ́jà yẹ pé ààrẹ ń ba lọ́dọ̀ rẹ̀, ṣé kó du lọ́kàn, ṣé kó kún lọ́kàn? Àwọn kẹ́sì yẹn yàtọ̀ síra wọn. Tó bá yẹ sí pé a bá bọ̀kù rẹ̀ nínú ilé rẹ̀, àwa ń sọ wípé kí ló pa, sọ́pa ni, sí ọ̀pá ni, sọ́fà kankan lára rẹ̀ ni láàmú wa sọ̀rọ̀ ààrẹ sẹ́kẹ́ tí báwọn nísìn. Àmọ́ tó ṣẹlẹ̀ yóò jọ mọ́ ọ̀rọ̀ pé ó ti rẹ̀ rí o, torí pé bàbá ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ìdààmú ló bá yín. Ẹ dákun torí Ọlọ́run, sẹ́rí ìdààmú ló bá bàbá tó fi sọ̀rọ̀ yẹn wípé mo ti tọ́jú rẹ̀ rí. Òun náà kí wọ́n lọ bí fámìlì rẹ̀ sí látijọ́ tó ti bẹ síkọ́ rẹ̀ rí ni. Gẹ́gẹ́ bí tí a gbọ́, wọ́n lẹ́nìkan lọ sọ́dọ̀ Ànábì Muhammad, wọ́n ní wọ́n ṣe dáadáa gbogbo tí ń ṣe. Nígbà tó Ànábì wa ní àmọ́ láìkí bó ṣe ṣe yìí, ọwọ́ fẹ́ pọn àyè oníkọ́lá bẹ́ẹ̀ ṣe rí mi yìí kọ̀ rẹ̀ mi rí. Ànábì lọ́mọ náà ni ọ́. Ó sì lè má rẹ̀ wọ́n rí àlìmúmínà àlìmújà arábìnrin tó bá rẹ̀ yàn, ọlọ́fẹ́ pààrọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ ni. So kò sí hospital tí wọ́n dálẹ̀ torí kí náà fi dálẹ̀ ibi tó bá rẹ̀ náà ni yóò sì rẹ̀, yóò sì gbádùn. Ẹlòmíín bẹ́tẹ́ pé wọ́n sọ pé ọdún 5 ló fi rẹ̀, yóò sì padà gbádùn. Eléyìí náà ti gbádùn. So ọ̀rọ̀ pé ó lóògùn kan kò lóògùn kan, ẹ̀yin wòye, kò sí ọ̀rọ̀ níbi ọ̀rọ̀ tá à ń sọ yìí. So fún délé yìí, ẹ̀yin bàbá ọmọ, ọlọ́mọsà àrọ̀ yín lójú, ọlọ́mọsà àrọ̀ yín lójú, ọlọ́mọsà àrọ̀ yín lójú. Gbogbo bí tẹ̀lé ọlọ́run yóò di fún yín, ọlọ́mọsà bá yín di. Ọlọ́mọ fi kú yìí bá family jẹ́, sì má fi bà lọ́ni jẹ́, sì má fi bà gbogbo ayé jẹ́. Subhana rabbika.
Alhamdulilayi, alhamdulilayi, adúpẹ́, adúpẹ́ fún gbogbo àwa tí àwa kẹ́dùn Hafsọ. Ọlọ́mọdé àfirú ẹgbàá o. A ní sinmi àwọn máa lọ sí ìsàlẹ̀ pẹ̀lú president wa Ògo Ìlọrin láti lọ kí ìyá rẹ̀ náà, kí wọ́n bùn ìyá náà ní sùúrù, torí pé n tó dé bá wọn yìí, àìrójú ńláńlá ni. Kọ́lọ́run dákun kó má sábà wá ṣàánú wa.
Bàbá tí wọ́n jẹ́ bàbá àgbà nínú agboolé wọn, àwọn ni president wa lógo Ìlọrin kí ẹ ti dé dúró. Tọ́. Ah. Oya.
Ẹ gbọ́rọ̀ wọ́n nígbà tó bí méjì làwọn bá lé ọmọ yẹn.
Ẹni kẹ́mẹ̀ mọ́ tẹ̀lé mi là kí wọ́n gbé kámẹ́rà dání, wọ́n dáni lẹ́yìn.
Alápàtà gidi lọmọ yẹn, kì í ṣe orí nìkan, alápàtà ni.
Mm ibi ni wọ́n ní yàrá wa. Bàbá mọ́gà. Rárá, èmi lẹ́mọ̀ tẹ̀lé. Ẹ jọ.
Èyí tó ṣẹlẹ̀ yìí kò ṣe nǹkan tí ó lẹ́tọ̀ọ́ ká bá wọn ṣe táǹsì àti tí ó bá ṣe bẹ́ẹ̀ kì í ṣe ó yẹ ká tó máa kó wá síbi, nítorí pé kò sí bírú ìyá yóò ṣe máa rí kiri yìí, ìbànújẹ́ ìyẹn àìṣe tó máa bẹ̀rẹ̀ sí. Àmọ́ àní ta lè sọ fún yín, kò dẹ̀ sí ta lè gbé fún yín tó lè tó ohun tí ẹ ti ṣe. Nínú ọ̀rọ̀ kan tí mo sọ lánàá nìyẹn pé ṣé ká fẹ́ wo bí ìyá ṣe nọ́ọ̀sì oyún tó ni, ó máa ń ní symptoms tó ní kálukú máa rí bí oyún. Ẹlòmíì lọ tó bọ́ ìbá dídó síla, ó lè má jẹ ọmọ títí òbí wọn. Àdúrà àgbo olùdààmú bẹ̀yẹn ni ó mu lẹ́sẹ̀, ó mu gbọ́ mu gbọ́ ẹ̀ ká máa sọ nígbà tọmọ bá tó wá dáyé náà láì má sùn, nígbà tọmọ máa jẹ́ nígbà àárọ̀ ọmọ òun ní òjò òrù tiwa táà nílé sùn, táà nílé wo, àbí lọ́jọ́ tọ́rọ́ kọ́bọ̀ táà nílé jẹun, táà nílé wo, táà ń kó lọ́mọ lórí. Kò sí nǹkan kan tá lè sọ fún yín, kò sí wàásì kankan, kò sí wàásì kankan tá lè ṣe fún yín. Ẹni tí ò bá fi ẹni tí ẹni tó bá kàn ló mọ̀. Ẹ gbọ́ bí yé. Àmọ́ Ọlọ́run ọba tó máa ń fi ìdùnnú rọ́pò ìbànújẹ́, Ọlọ́run ọba náà la bẹ̀ kó bá fi ìdùnnú, kó bá fi rọ́pò ìbànújẹ́ yín. Gbogbo tí ọmọ yìí tí òjò ṣe fún yín, Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́ jìrì lọ́dọ̀ àwọn tó kù. Gbogbo àwọn tó kù, Ọlọ́run ọba yóò ṣe ní àjẹmọ́nú fún yín. A ní kankan tá a lè ṣe fún yín, a dẹ̀ ní kankan bọ̀tẹ́ tí àwa kọ́ lè dúró. Ẹ̀yin kọ́kọ́ ládàá yìí kan o, gbogbo olú ni o, gbogbo wa pàápàá ládàá yìí kan o. Ẹ̀yin nìkan wọ́n kàn fi sọ orí yín ni o, gbogbo wa báyìí ni o. Àdìgbò lèbi tí wa báyìí sìn èlè dúró, nítorí pé ibi táwa náà ń bọ̀ wá darí sí ni. Ṣé kọ́ tí wàá balẹ̀ jẹ́ ká náà tó dé ni? Ẹgẹ́ tí bẹ́ẹ̀ sìn, ṣé kọ́ wá balẹ̀ jẹ́? Ẹgẹ́ tí bẹ́ẹ̀ sìn, ṣé kọ́ wá ba ilé jẹ́? Á máa ilé dé sí ni. Òun ni gbogbo ilé ìbọ̀tọ̀. Ọlọ́run bó bá wa ṣàánú yín, yóò bá ṣíjà rẹ̀ wò yín, yóò bá dó tì yín. Ọlá títóbi Ọlọ́run, ọlọ́ògùn Ọlọ́run, ọlọ́àánú Ọlọ́run á ní ta lè ṣe. Ọlọ́run dákúndé kó bá ṣàánú bísí láì fi ọlá.
Mama Hafsa, mi ni state chairman fún gbogbo ọ̀dọ́ Kwara. Àwa bá yín kẹ́dùn, àwa bára wa kẹ́dùn tó ráwọ̀ ọ̀dọ́ nìkan ní ìṣẹ̀lẹ̀ sí. Nínú kan fi kún àdúrà táwọn àgbàlagbà ti ṣe ni pé mo fẹ́ fọ Ọlọ́run fi yín lọ́kàn balẹ̀ pé gbogbo ọ̀dọ́ Kwara àníjẹ́ kéèsì kúkàn dáìdá bẹ́ẹ̀. À ń fi yín lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ìdájọ́ tó bá ṣe, wọ́n ṣe ní open judgement ni. Kò ní jẹ́ pé wọ́n dájọ́ rẹ̀ ní kọ̀rọ̀. Kóòtù náà ó ti da kí gbogbo àgbáyé yóò máa rí tó máa ń ṣe fún báyìí. Yóò fi lè jẹ́ ẹ̀kọ́ fáwọn tó bá wà lẹ́yìn òfin ní ṣe rẹ̀ mọ́. Ìyà yìí kò ní jẹ wá gbé. Lẹ́yìn tó níyà jẹ báyìí o, àwa ọ̀dọ́ níyà ń jẹ o, àti lọ́nà generally wọ́n ṣe kí ló máa ìbáyìí lẹ́bí ni àwa ni wọ́n ṣàbúrò fún pẹ̀lú ògbọ́n Ọlọ́run bá dó tì í. Wọ́n àti kó ìbáyìí àtúnlọ police station náà nìyẹn. Àwọn lè bá gbé àwọn wọn ti mú pẹ̀lú wọn. A máa lọ ní ojoojúmọ́ bẹ́ẹ̀ ni pé àwọn ọbí sálàmà lọ ojúmọ́ láti ọmọ ìjọba bẹ́ẹ̀ tó yẹn dé. Ọlọ́run bá dó tì í wà pẹ̀lú yín.
Ẹ rà wá. Ṣé o kàn lọ?
Ṣé ti pọ́ọ̀sì?
Live now. Live kò sí, live kò sí, kò sí, live kò sí. Ẹ rà mọ́.
Ẹ dákun, ẹ bá kọjú mọ́.
Ọlọ́wọ́ kò ní ṣe àṣeyọrí rẹ̀ ṣe. Ṣé live ṣe pọ̀ sí? Rabbil alamin. Gbogbo àwọn tí a wà ní orí platform tí a ń wò wá, à ń rí comment àwọn èèyàn tí wọ́n sọ wípé irú question wo nìyẹn. Question táwa náà ń béèrè, ó yé àwa náà. Ní táwa fẹ́ mọ̀ ní wípé ìgbà tí ọmọkùnrin tí ó pààyàn sọ wípé kó ló ní asthma, a kàn fẹ́ confirm lẹ́nu bàbá yẹn ni pé ìjó ní asthma tó tọ́ àbí kò ní asthma. Ní tí a fẹ́ béèrè nu, kìí ṣe wípé láti fi dààmú bàbá yẹn, láti fi sọ̀sọ́kùsọ̀kọ, no, but bàbá yẹn wà nínú dààmú. Ní tí à ń béèrè, àwọn tí ń lọ sí ibòmíì, níta kàn fẹ́ mọ̀ ni pé ǹjọ́ ọmọ yìí ní asthma àbí kò ní asthma. So kankan confirm ẹ̀ fún wa láti fi takun tí ọmọkùnrin yẹn sọ òun ni. So fún gbà ní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń comment pé irú question wo nu. So bó ti rí nìyẹn.
Àfa àyùkú sọ pé bàtà ìbéèrè yẹn.